Ẹ máa gbọ́ o.
Yoruba nation, you go nowhere. Nigeria government presided by Buhari and still presiding on Nigeria. If you see any Yoruba nation congregating, campaigning, arrest them without a bail.
Or aggressive challenge that will ever let me step to that country. I've got nothing to that country, right?
Orí ẹ burú. Ta ni ń wá ẹ? Ta ló ń wá ẹ? Esabod, kò sẹ́ni tí ń wá ẹ ní Nàìjíríà. Wàláì, kò sẹ́ni tí ń wá ẹ. Jẹ́ n tún wá tún sọ gbangba gbangba, ọba tó bá gbé ẹ wọ Nàìjíríà, ọba yẹn ti ṣẹ̀sín. Ọlọ́run, Ọlọ́run, àfi kọ́ba yẹn kó fi ẹ́ ṣe pílò tàbí kó fi ẹ́ ṣe mọ́tíráàsì tí ó máa sùn lé ẹ lórí. Tó lè lóun fẹ́ àtáàkì bàbá Tinubu níbi tá a gbé wà. Ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kọ́ba náà jáde kó fara ẹ̀ hàn kó ríran wò. Tá a bá ní gbé ẹ wò ó, á fi ẹpọn ẹ̀ báyìí, á sì so mọ́ wáyà. Anybody àfọ́ Esabod, orí ẹ̀ ti burú. Ìwọ náà mọ̀ ìyá kàṣẹ́ẹ̀tì mi ò give damn lórí òdodo. Sọ̀rọ̀ bàbá Tinubu là ń sọ lé ní àbọ̀rọ̀ Dọ́kàsì kan ló gbé jáde ni. Kí ló wá kan bàbá Tinubu ń bẹ̀? Kí ló kan tiẹ̀ nínú ẹ̀? Ẹni sìn ọ lọ kóòtù náà lórí tiẹ̀ he. Ṣé o wá ń sojú ayé pé kò dùn mẹ́? Njọ́ ẹ bá jà tó bá gbé gbogbo kinní jáde, gbogbo ayé ló tún máa tún rí.
Lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Ẹ máa gbọ́ ẹni tí ń sọ̀rọ̀ pé ọlọ́pàá ò mójútó pé Fúlàní kìnnáàpù o. Ẹ máa gbọ́ ohun tí ń sọ lẹ́nu o.
Yes, you do watch them. You do watch us. You're only being biased. You have forgotten that for every action there's a reaction. If you people are afraid of, come and arrest me in Dublin. You know how many times you sue me to the court in Dublin? Even your king, Ojaja, you lost. I'm a registered blogger. I don't do a chat or any rendition without an evidence. That's why I'm different from all these speakers. Because you are target after I suffered. You see in the court, we lost money, you want me to pay you 100,000? The lawyer always said, no, she pays you nothing. Because I always support with evidence. Now, what is cyber stalking? Someone that called herself. Do you want to tell us the newspaper that writes negative things about people? Are you cyber stalking? Do you know the definition of being a speaker and a blogger? What is cyber stalking? Of course, malicious news goes viral than normal news. I'm trying to dispute you. Maybe it's me that I don't understand English. When they are abusing you people, why can't you arrest people for cyber stalking? How many people have bullied your government, your kings? Do you know the existence of this girl, Dorcas Adeyinka? She started on Snapchat before Facebook. These people that have reported her, they employed her, they engaged her, they enrolled her to fight against me. Only Esabod, without any interference. She's a good talker. She has a brave heart. This Aye team needs someone to fight their battle.
Why can't they think of her age? Then she was around 32 years.
Esabod jẹ́ ń dá ẹ lónìí bẹ́ẹ̀ yẹn. Ìwọ ní Dorcas, wọ́n tì í sí ẹ láti bá ẹ jà. Àwa gbé ohùn rẹ sínú kinní yìí o. Bá a dẹ̀ gbé sínú ẹ̀ níbi tó ti ṣépè fún tìyátìyá ẹ̀ tó ṣẹ́ èpè fún, tó náà sì fi èpè dá padà fún ẹ. Ọ̀dọ̀ ta ló wà? Ìwọ náà sọ ní ìsìn pé ó ń dá nìkan ṣiṣẹ́ rẹ̀. Tó bá lọ sí lónìí, yóò lọ PDP lọ́la, yóò lọ APC lọ́tùnla. Àbí bẹ́ẹ̀? Ṣé o mọ̀ pé ìwọ náà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó gbé Dorcas ṣépè? Ebi lórí ó sá kúrò lọ́dọ̀ ẹ̀, kò sá kúrò lọ́dọ̀ ẹ̀ ni. Mo béèrè, yóò tún bẹ̀ ọ́, yóò tún wá. Ta ló wà láàrin? Kò sí. So ní ìsìn oní wọ́n dẹ Dorcas sí ọ ni. So ó tiẹ̀ ti mọ̀ pé onírinṣẹ́ èṣù ni. A jẹ́ pé wọ́n dẹ Dorcas sí Lizzy tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Wọ́n dẹ Dorcas sí Lizzy náà ni. Kò wá rẹ́ni dẹ́síyàn mọ́, ó dẹra ẹ̀ sínú pàkúté, ó dẹ̀ kó sí i.
I'm doing this in English because of the Igbos within your Nigerian stupid thing first. That's one thing I hate about Nigeria. The sinners goes free. The innocent one are punished. Ademayegun ọkọ mi, báwo ni? We try to call you Jibo. Sincerely, sincerely, what is good about Nigeria? It's good for those that love it, for one kind, but not me. Maybe because I've been living abroad since age 24. Even if they are saying they are giving them building for free, it's not my portion. I would rather go to any African country to make an holiday. To me,
Irọ́ ni o.
if you're a truth seller, if you're a woman rights activist, Nigeria is not your place. If you are telling them, you know, I always fight for the poor masses for over 12 years. These are the people you sponsored, Nigerian police, by your politicians, by your kings to go against me. They existed.
Ta ló mọ̀ ọ́?
I started in 2011
Na und?
as a speaker, but I started blogging in 2010.
Wọ́n rẹ̀ sìn ẹ̀ Ọlọ́run. Kí ló ń nárí sí ní Amẹ́ríkà? Ṣé wọn ò tí mọ̀ ọ́ ni? Àárín ibi tó lọ dúró sí yẹn, kódà bó bá pẹ́ jù gan-an, ó bá rẹ̀ níbi tó fẹ́. Ọ̀dẹ̀ onírú English báyìí lẹ́nu ní gbogbo dógóyárò ti bu mọ́ ẹ nínú gbá, gbogbo atagúngún tó ń ṣe gbogbo ẹ ti hòdú mọ́ ẹ nígbà. Ààrí ẹ lọ́fíìsì ló ń gbélé káńsù dìsìn. Ee Esabod, ayé ẹ ti ta, máa sọ sí.
Don't attribute my chat with Dorcas. Everybody knows that we are not in a talking town, but I don't hate her. If you like to gag any speakers, you should gag everybody on Twitter, any Nigerians on Instagram. You are stupid. You are fraudulent.
Máa gbó lórí ibi.
They even said inside the petition, according to the rumor, that you are looking for me. You are cyber stupid, Nigerian police. You are cyber bastard.
Ó ń gbéra ẹ̀ sókè ni. Wọn ò forúkọ rẹ̀ sí o.
You are cyber armed robbers.
Ẹ̀ẹ́n, ìyẹn àwọn Nigerian police.
Talking is my job. I'm like a radio. I'm a veteran speaker. You are a cyber prostitute. That anybody that give you pussy, They have a say in your government. All these people you are saying about talking, they all campaign for Tinubu. I knew there's nothing good that will come from Yoruba person.
And you are campaign for Atiku.
Nothing good. It's only a postponement.
Obi ló ń campaign fún.
Every time we do it, get raised in Nigeria. We are approaching 2 years. We are approaching the second independence in October after the inauguration of Tinubu. Nothing good will come from Tinubu. If you can be suing a speaker or a blogger for cyberstalking, what will you call Tinubu? Cyber thief, cyber bullion van, cyber no certificate, cyber what? No school, cyber rigging of election.
Okay.
You are mad, all of you. If you have that power, my address on Google.
Kí ló kan tiẹ̀ nínú ẹ̀? Ẹni sin ọ lọ kóòtù náà lórí tiẹ̀ he. Ṣé o wá ń ṣojú ayé pé kò dùn mẹ́? Njọ́ ẹ bá jà tó bá gbé gbogbo kinní jáde, gbogbo ayé ló tún máa tún rí. Ta ni ò mọ̀ ọ́? Ó wà l'Amẹ́ríkà, wọ́n á ṣẹnu bí ìgbà ẹlẹ́dẹ̀ fẹ́ yàgbẹ́ tó fẹ́ bímọ. Àgbà òṣì láti yẹjọ́ yìí, n tí ń dùn ọ́, gbogbo bọ́mọ yẹn ṣe ṣe, ó ní ò dúró déédéé. Ṣénú rẹ̀ wá dùn ní sóun gbìjà náà lè ọ̀rọ̀ tó ń sọ yẹn. Pólíìsì Nàìjíríà ló wá ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Tí wọ́n bá bí fúrọ̀ yálà ìyá rẹ̀ dá Esabod, tí wọ́n bá bí ìyá rẹ̀ fóyè kẹ́dà, èmi ìyá kàṣẹ́ẹ̀tì ni mo ń sọ̀rọ̀ wá sí Nàìjíríà fún gbogbo tó sọ lórí àwọn ọlọ́pàá yìí àti pírẹ́sídẹ́ǹtì o, tó bá sì wà lórí o, kódà kí Yíbò wà lórí oyè ni mo wí, wàá jẹgba. Esabod wàláì wàá jẹ ẹgba, ẹgba tó ò ní fojú rí wàá jẹ. Esabod, ìwọ ló ti ọmọ yìí ní tìkùtì, ìwọ ló tì í sí i, àbí ìwọ kọ́ ló tì í sí i? Ìwọ ló tì í sí i. Ìwọ iná ló ní káwọn wọ́n ní àwọn Fúlàní kìnnáàpù wọn ṣe, ṣebí ìwọ náà ló ní kán mọ́ fún wọn ní Yorùbá Nation. Ohun ẹ̀rì jẹ́ ń bọ́ gbé sí i.
Do you know the existence of this girl, Dorcas Adeyinka?
Náà gbọ́ wèrè.
She started on Snap. Ilé ní sàgbà ₦100 làwọn ọlọ́pàá olórí burúkú ni. You know, I've been saying it for long. When I was 32, I was a millionaire. Because of course, if you live in abroad, you cannot sell away àti ìbò tó bá wà certified, tó bá lọ school fún. Kò dàbí Nàìjíríà tó ti ń tàgbò. I mean, herbalist in Ireland. Ó kọ́ lẹ́tà.
Òpùrọ́.
Bákan rẹ̀ rìn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wá. You be reported, we have loads of petition. Many the artists, if you believe them, wọ́n pe visitor, wọ́n pe gbogbo ẹ̀. Ìtẹ́rù bá pọ̀ léèyàn lórí, ta ló fẹ́ fẹjọ́ ẹ̀ sùn?
Ò ń dùn ẹni òòjà máa ń pa àmọ́.
That is why I do advise àwọn ọmọ tó bá fẹ́ bá wọn jà yìí pé àwọn people yóò ṣe bájẹ́ mi òkùnkùn ni wọ́n. They are from the realm of evil. Ayé wọn ò lè dá tọmọtọmọ, ìbànújẹ́ ló dorí wọn kodò, ló dorí ọmọ wọn kodò. Wọ́n á ń dìtẹ̀ mọ́, èròpérò pọ̀ lórí ẹ̀ lórí school. Èmi tí ẹ̀kọ́ ní kọ̀wé àwọn professor kan tó mọ life story mi.
Esabod olórí burúkú, ìyá òṣì.
Náà sọ wọ́n máa bàtà lọ wọ́n sọ. Count me out. There is no intimidation. Okay, is that what you call cyber? Yeah. No, I don't. Ẹni tó kò sẹ́ni kankan tó máa àdírẹ́sì yín, kódà àwọn orúkọ tẹ̀ lónìí nínú passport. Mo fọ́ọ̀kà. Okay, Special Police Gazette Bulletin. For the bulletin and giving details of reward for the arrest of this person. Issued by the authority of Inspector General of Police in Nigeria. Dorcas Adeyinka, wanted by the Office of the IGP Monitoring Unit, Force Headquarters, Abuja. Name Dorcas Adeyinka. Status married. State of origin Ekiti Ibadan.
Residential arrest, Woolwich. You can't even spell Woolwich. Can you get Woolwich? United Kingdom. Occupation blogger. Height 16, lips full, dentition white, face oval, from Yoruba, nose pointed,
Ó ti rí i tẹ́lẹ̀ o, irọ́ ní ń pa o, inú rẹ̀ dùn.
tribal mark yes, mouth wide, color of eyes black, complexion light, chin big, head big, hair black. Place frequently visited Ikeja, Ogudu, Fagba, Ota, and Shango. Wanted in connection with the case of cyber stalking, abduction, murder, injurious falsehood, threat of life, and exhortation. I'm saying this chart without
Ṣé mo sọ?
being biased.
Ah, ó parí. Wọn ò mọṣẹ́ nù.
I'm really ashamed of Nigerian police.
Ṣé ẹ gbọ́?
Count me out.
Ṣé ẹ gbọ́?
There is no intimidation or aggressive challenge that will ever let me step to that country. I've got nothing to that country, right?
Orí ẹ burú. Ta ni ń wá ẹ? Ta ló ń wá ẹ? Esabod, kò sẹ́ni tí ń wá ẹ ní Nàìjíríà. Wàláì kò sẹ́ni tí ń wá ẹ. Jẹ́ n tún wá tún sọ gbangba gbangba, ọba tó bá gbé ẹ wọ Nàìjíríà, ọba yẹn ti ṣẹ̀sín. Ọlọ́run, Ọlọ́run, àfi kọ́ba yẹn kó fi ẹ́ ṣe pílò tàbí kó fi ẹ́ ṣe mọ́tíráàsì tí ó máa sùn lé ẹ lórí. Ẹ́ Esabod, wọn ò bí yàrá ìyá ẹ̀ dà fún tó sọ fún Nigerian police. Wọn ò bí ìyá ẹ̀ dà, wọn ò sì bí onítọ̀hún dáa kó gbé ẹ wọlé. Ìwọ inú rẹ̀ ń dùn sí tí Dọ̀kásì ṣe yìí, toró ti sìn ẹ́ lọ sí kóòtù rí tó laago lé ẹ lórí. Òun ló ní kí Rọ̀ṣúlà kó dìde nàró lé ọ lórí gangan, ó sì jáde. Wọ́n tún ń nà ẹ́ lọ́wọ́ ní kóòtù báyìí, ẹgbà dáadáa tán kọlà ọkọlà àbàdàn sí ọ lẹ́ẹ̀kẹ́, olùsí ara rẹ̀ ó mú làjẹ ni. Bàámú tán fà sí ọ lẹ́ẹ̀kẹ́ kì í ṣe kékeré. Bọ́mù rẹ̀ ṣe gùn tó bẹ́ẹ̀, wọ́n ṣe ya bèrè sí àmọ́ ọ lára tán lù ọ́ ń lù bàrà. Òyìnbó tó dúró tì ọ wọ́n nà mọ́. Bébí Nàìjíríà tó Nàìjíríà náà ni. Ó mọ̀ lẹ́nu, ó mọ̀ padà tún bẹ̀rẹ̀ Ọ̀ṣúlà náà ni. Ó sì tún bẹ Dọ́kàsì ni. Èpè tó ṣẹ́ fún Dọ́kàsì wà ń bẹ̀. Mo bí ọ, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Dọ́kàsì yóò ń dùn mọ́ ẹ. Esabod, òpùrọ́ ni ẹ́, òpùrọ́ ni ẹ́. Èmi ò rí nǹkan wò lórí iṣó rẹ̀. Ó wà l'Amẹ́ríkà wà ń dànù. Ṣé àdúgbò tó wà yẹn wọn ò tí ì mọ̀ ẹ́ ló jẹ́ kó o fi máa sọ pé kó o máa dánú onírú èbó báyìí lẹ́nu ń lò sí lọ́fíìsì jẹgunna jẹgunna bí odódó ń kú à. Ó mọ̀ mí, ó mọ̀ yá kàṣẹ́ẹ̀tì tí ń bá dúró lé ẹ lọ́rùn báyìí. Tèmi ju ti gbogbo wọn lọ pẹ̀lú ẹ, tí ń sì kí ọ délé ìyá ẹ nìbàdàn. Ìwọ ló ṣì onísọkúsọ bọ̀ tó ń gba ọjà Nàìjíríà tó ń tà náà. Ṣé bí ilẹ̀ kan ló ń bá wọn polówó? Bánjí ẹlẹ́jà àbí oníkíni, ṣé bí Nàìjíríà ló wà? Èyí tí ń talẹ̀ tó ń bọ́ ọmọ rẹ̀ sùn tí ń fún nílẹ̀. Nàìjíríà mọ̀ ló ń póòsì ọmọ rẹ̀ lọ tí ń lọ fòbò gbalẹ̀. Mo béèrè gbogbo kinní yẹn wà lẹ̀ tó ní ẹ tó lọ́rẹ̀ẹ́ rẹ̀ ló tún náà àṣírí rẹ̀. Ó mọ̀ sun ẹkún. Ìyẹn sì lóun ò lè bọ́mọ rẹ̀ ṣe mọ́. Ilé agbájé ti bàjẹ́. Ó yá. Ṣé bí Nàìjíríà náà ló ti ń gba advert tó ń bá wọn tajà? Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Àbí ìwọ àti Dọ́kàsì kọ́?
Ń dùn mẹ́ gangan gan. Ó dà Charles tó wá gbé jáde, kí ló bá ń bẹ̀? Ọ̀rọ̀ Dọ́kàsì mélòó ló sọ ti pólíìsì, ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ láti 20 kìíní kan ló ti ṣe blogger, ló ti ṣe tá ń fẹ́ rí ọmọ. Kábà àgbà tó ti ṣe birthday nǹkan bí ọdún 6 sẹ́yìn ló tún wọ̀ lọ Amẹ́ríkà. Ó lọ́lọ́ bless ń gbélé sóṣà. Dọ́kàsì gan kò níṣẹ́ lọ́wọ́, kò ṣiṣẹ́ láti jọ́ tó ti wọnú nọ́mbà disable. Ìwọ gan-an ò ń gbowó wèrè, òun tó ń lo tábúlẹ́ẹ̀tì, òun fi ń tàn wọ́n wàá kó jọ, ó sì kó ránṣẹ́ sí Nàìjíríà pé kán lọ tà lọ́dọ̀ àwọn dókítà tí wọ́n ń ta, tí wọ́n ń wo àwọn aláìsàn nílé. Esabod, ewé àtegbò tí ì bá ṣe pé ní kinní tán fún ẹ, péèjì tán fún ẹ pé kó o máa fi mánéèjì. Gbogbo ayé wa ti wá ní kinní ní ìsìn, ẹni ọba fúláàgì kinní rẹ̀, wọ́n fúláàgì kinní ẹ̀. Ìwọ àti Dọ́kàsì iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Á fojú yín rí mọ̀ bò lórí flagging page oní page tẹ̀ ń ṣe. Wàá ríran wò. Esabod, olórí burúkú ẹ̀, ibẹ̀ ló wà. Mẹ́bí wọn náà kọ́kọ́ sẹ́ẹ̀tì fún bàbá Ìjẹ̀ṣà, tó kó kọ̀ǹpútà fún bàbá Ìjẹ̀ṣà, tó sì sanwó pléènì rẹ̀ láti London. Ó mọ̀ ga tán fún bàbá Ìjẹ̀ṣà tán mọ̀ ni. Àbí abẹ́ mọ́ evidence jáde. Ẹ́ Esabod tó ń wá ń dáná ní ìsìn Nàìjíríà ìsìnkìnní kan tó ń pọ́n sẹ̀pẹ̀tẹ́rì ilé wípé Ìyábọ̀ Òjó ò ṣe nǹkan kan, ṣùgbọ́n Lizzy ló ṣẹ̀. Ẹ́ lẹ́nu ẹ ó mẹ́ni ẹ̀ ń bá tayò ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀lẹ́ ni àwọn ò gbé èbó tó yín. Ẹ sì ti gbé dé kóòtù, ó náà sì sọ tẹnu ẹ̀ ló bá tán. Àní kí Dọ́kàsì náà kó lọ sọ tẹnu ẹ̀, ṣebí lọ́ọ̀yà ó bẹ́ẹ̀lì ẹ̀ ló bá tán. Gbogbo àwọn ẹni wá rìn mọ́ wá ti yọ lórí ibú pátápátá, ẹ̀wọ̀n ní gbogbo wọn wá ń kángun sí káàkiri lẹ́lẹ̀. Ẹni ẹlẹ́ni tún kú mọ́ ọ lọ́wọ́. Wọ́n ti lò yìí tán ní lò, àwọn bàbá oníbàbá ti sọ wọ́n náà ti lò wọ́n lo ọmọ àwọn náà fi gboyè o. Ó sì lẹ́nìkan fẹ́ tàwọn ọmọ ìbejì, ó fẹ́ wá fáwọn ìbejì gbowó lórí nẹ́ẹ̀tì, kò lè ṣeé ṣe nítorí pé kíni bí ṣe ń fún ẹ lówó, bí Dọ́kàsì ṣe ń fún ẹ lówó, tó bá máa tó bí ijọ́ mélòó ó dá wèrè kalẹ̀ lẹ̀ ni. Dọ́kàsì ó kàn san 1 million fún ọ. Ìyá alájẹ náà tán bá ti gbé kinní kan wá o, yóò dà sí inú àpò rẹ̀. Ńlẹ̀ fi mẹjọ́ dà, ńlẹ̀ fi ń yà sí ìyàkuyà, ńlẹ̀ fi tán tó fi lọ bọ́ sínú kòtò, ẹ wàá jọ lọ fèsì. Àgbàlá Gabriel náà 1 million láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Ìyẹn ẹni tó ń sọ pé ń báyìí torí o mọ̀ pé tó o bá dìfẹ́ǹdì ẹ̀, owó ò yọ mọ́. N tó o mọ̀ ní gbogbo àwọn ẹni ń fún ọ lówó ti darúgbó tán. Àwọn olówó ogbó tí ṣílẹ̀kùn fólè, gbogbo wọn ti darúgbó tán. Ẹni ẹlẹ́ni tí sì fi ń gbowó, wọ́n dé mọ́nú ilé, àìsàn oríṣiríṣi wọ́n ti yọ tán ní yọ. Àṣẹ tó fẹ́ ṣe nìyẹn tó fi purọ́ mọ́ Bẹ́wàjì. Ó ní Bẹ́wàjì fẹ́ tàwọn ìbejì ní o, aṣọ́ǹgan ló fẹ́ lo àwọn ìyá ìbejì. Ẹ̀gbọ́n ìyá ìbejì sọ, ilé náà fi ń hàn ẹ̀yàn Ìbàdàn, Ìbàdàn ló sọ yẹn. Wọ́n ti wá nǹkan wọn débi pé ṣé ẹ mọ̀ spiritual òde kóòtù, ṣùgbọ́n kí ló pamọ́ wọn? Tálíkà ni kò lówó. Bó máa sọ ní ìṣó là ń ṣiṣẹ́ fún APC, ẹ̀yin sì ń ṣe Yorùbá olórí ibú, ẹ̀yin sì ń ṣe, ẹ̀ ń ṣiṣẹ́ fún PDP, ẹ̀ ń ṣiṣẹ́ fún Òbí, ẹ̀ dẹ̀ ń pera yín lọ́mọ Yorùbá. Mẹ́bí wọn náà ló sọ onírọ́ làwọn Yorùbá Nation ń pa gébọ̀ gbèsè. Ẹ má gbọ́ o.
Yoruba nation, you go nowhere. Nigeria government presided by Buhari and still presiding on Nigeria. If you see any Yoruba nation congregating, campaigning, arrest them without a bail. They are a terrorist. They are a destroyer. Even hack their accounts, Custom department, police department, they are very corrupt. And then I don't know, maybe you can give the power, you can relegate your power to the PDP, I don't care. But next time we don't want Yoruba as a president in Nigeria. We want Fulani to continue to rule, especially because of Yoruba. So that Yoruba need to be dealt with seriously. Seriously. Start arresting the youth that are roaming around on the street of Nigeria, on the street of Lagos, on the street of any somewhere. Start to arrest them and put them in jail. They are kidnappers. Kó ẹ wá ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì fi ìyà jẹ yín, ìyà náà ní jẹ mọ́nàmọ́ná kó ebi nípa mọ́nàmọ́ná kó ebi ló máa pa yín kú. Nigeria government, don't pity the Yorubas.
Ṣé ẹ gbọ́?
Ah, they are a bloody destroyers.
Ṣé ẹ gbọ́?
If you see anywhere they are doing a rally or prayer group, go and arrest them. Ikú ebi ló máa pa yín kú, ebi ó ló máa pa mọ́nàmọ́ná yín kú. Ẹ ṣe bá sì ń ṣàlàyé fún yín nípa Yorùbá nation ni, nígbà tí mi ò fẹ́ràn Yorùbá nation, máa bá Yorùbá nation jẹ́. Somebody is a voice.
Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, àgbàlagbà òfò, àgbàlagbà àyà, àgbà òpònú, aláìníròònú ara Galatia. Mo lérò pé o sọ pé àwọn ọmọ ẹ̀ wọ́n wà well cultured. Mo lérò pé o sọ pé àwọn ọmọ tí wọ́n bí o, wọn kì í ṣe this, wọn kì í ṣe that. Nísòro, ìwọ Tina, ah, mo mà dé like ẹ gan-an, but ó rí pé òpònú ọmọ àlè ní ẹ́. Orí ẹ ti dàrú, afọ́fúngbẹ́mu, ọmọ òṣì, ọmọ rádaràda. Èmi gan wa máa bu ẹ sìn, kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Gbàyà, àgbà òpònú, aláìníròònú ara Galatia. Mo lérò pé o sọ pé àwọn ọmọ ẹ̀ wọ́n wà well cultured. Mo lérò pé o sọ pé àwọn ọmọ tí wọ́n bí o, wọn kì í ṣe this, wọn kì í ṣe that. Nísòro, ìwọ Tina, ah, mo mà dé like ẹ gan-an, but ó rí pé òpònú ọmọ àlè ní ẹ́. Orí ẹ ti dàrú, afọ́fúngbẹ́mu, ọmọ òṣì, ọmọ aláìníròònú ti bí Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, àgbàlagbà òfò, àgbàlagbà àyà, àgbà òpònú, aláìníròònú ara Galatia. Aláìníròònú ti bí Esther Tókunbọ̀ Abọ́dẹrìn, àgbàlagbà òfò, àgbàlagbà àyà, àgbà òpònú, aláìníròònú ara Galatia. Wọ́n ẹni mo rí tó jí ọkà tó tún jẹ yín at the same time rí, wọ́n ṣépè oúnjẹ fún ẹni. Ọpọlọ ló dẹ̀ ń jẹ́ sí, ọpọlọ ẹ tó rí ràgbàdà ràgbàdà bí ọpọlọ olòṣì. Ó wá ẹran síwájú báyìí ni tó ń wà, tó ń jẹ, tó ń ranjú mọ́, tó ń fẹ́ fún sí, tó tún ní kó tún bẹ́ẹ̀ kó mi sí olórí burúkú. Ó jẹ gbogbo oúnjẹ yẹn tó oníwọ lọ́mọ tí Nàìjíríà, ó tún lọ ń jí ọmọ lọ́mọ gbé. Ọmọ lọ́mọ ló máa ń ranjú mú ẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe fẹ́ jí Dọ̀kásì máwọn ọmọ ẹ. Ọlọ́run ló ní kí n tètè gbé já. Oríṣiríṣi ọmọ ọlọ́mọ ló lọ ń jí gbé. Níbi tó jí ọmọ gbé dé ojí rírí. Mi ò kó mi ò ya wèrè, mi ò kó mi ò ya wèrè. Ìjà wọn ra tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún ẹ̀yin. Ìgbà tó débẹ̀ bá olórí burúkú ẹ̀ ṣe ló ń wa ọkà sọ́fun. Tó kó oríṣiríṣi ẹran síwájú, tó bẹ̀rẹ̀ sí ní wa ọkà, tó ń wá, tó ń han yín mọ́kà. Olórí burúkú ẹ̀ ni mo rí tó jí ọkà tó tún jẹ yín at the same time rí. Wọ́n ṣépè oúnjẹ fún ẹni. Ọpọlọ ló dẹ̀ ń jẹ́ sí, ọpọlọ ẹ tó rí ràgbàdà ràgbàdà bí ọpọlọ olòṣì. Ó wá ẹran síwájú báyìí ni tó ń wà, tó ń jẹ, tó ń ranjú mọ́, tó ń fẹ́ fún sí, tó tún ní kó tún bẹ́ẹ̀ kó mi sí olórí burúkú. Ó jẹ gbogbo oúnjẹ yẹn tó oníwọ lọ́mọ tí Nàìjíríà.